Good morning, good afternoon, good evening, guys. Ẹ jọ̀ọ́, ibi kí ẹ bá ti ń gbọ́ mi, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Nǹkan tó dùn mí lọ́kàn, tó dùn mí, tó dùn ẹlẹ́dàá mi, because àwọn olówó wọ́n ń believe pé àwọn lè fi ọwọ́ ọlá gbáyàn lójú. Bebex ni wọ́n pè wọ́n ní ó popular gan ní Instagram. Bebex lórúkọ ẹ̀, ní Ládìpọ̀ ló ti ń ta ọjà àwọn kìíní parts ní àtiwọlé ní Yusuf Street, ibẹ̀ ọgọ́ lọ́dọ̀ ẹ̀. Ní alẹ́ yìí, mo lọ sí junction pé kí lọ ra oúnjẹ, and ọmọ mi wà nílé. Mo ṣẹ̀ṣẹ̀ mo gbàwẹ̀, mo fẹ́ break ni, pé kí sáré lọ ra oúnjẹ. On my way coming back, ó dẹ̀ pè mí because tí mo ṣe lọ lélẹ́yìí, "Ah, name your price, come here." So I was like, "Are you talking to me or who?" Ó ní, "Yes, you name your price. I want to touch those things that you are holding," because tí mo ṣe mú dání lélẹ̀. So when I want to touch those things that you are holding, I was like, "What are you holding? What am I holding? Okay, do you want the food? Okay, this is the food." Ó ní, "Ah, no, don't you need money? Ṣé mo ní di owó ni? Ní pé kémi wá, ní pé kóhun bẹ́ẹ̀ mi tọ́jú." Mo ní, "Ah, sorry, I'm a married man." Ó ní, "Ah, so fucking what? Don't you need money? Your husband get money." Ah, wọ́n á ní your husband get money bíi ti báwo? Mo ṣáà ní, "Ah, what sort of rubbish is that? Like, I don't even know you." Bí mo ṣáà ṣe bu nìyẹn. Tí mo ṣe bu, bó ṣe ẹ Ali, ẹ oya, slap her. I was like, "Slap her for what? You did something wrong. You even have the right to apologize to me, not you commanding your help me." Bó ṣe ní ẹ slap her, báwọn yẹn ṣe gbé létí, báwọn àgbàlagbà ṣáà ṣe dìde ní, because àwọn èèyàn wà ń bẹ́ẹ̀, gbogbo àwọn bíi bábà wọ́n ṣáà dìde.
Bebex Lórúkọ ẹ̀ Bebex.
Wọ́n ṣáà dìde, wọ́n ṣe dìde.
Bebex lórúkọ ẹ̀, olórí burúkú ọwọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ sí sọ̀rọ̀ wípé àkílẹ̀ tó ṣe bẹ́ẹ̀, kílẹ̀ tó ṣe bẹ́ẹ̀. Ó ní ẹ, I go beat you, not wey your mama and your papa fit do.
Married woman. Tó ń gbá létí, ó ní married woman. Ó ní kò jowó lọ.
Ah ah, not wey your papa fit do. What did I even do? Did I even know you? Báwọn èèyàn ṣàṣẹkúnlé wa lórí nìyẹn. Fóònù mi wà lọ́wọ́ mi, fóònù wà lọ́wọ́ mi àti chain mi. So ibi táwọn èrò ṣáà ti ṣáà ti pọ̀, wọ́n gba fóònù lọ́wọ́ mi, fóònù tí mo ṣẹ̀ṣẹ̀ rà nítorí iṣẹ́ tí mo ṣe, wọ́n gbà lọ́wọ́ mi, wọ́n jáde mi lọ́rùn mi.
Ìyàwó níyàwó,
So wọ́n ṣá èrò ṣàpọ̀ ń bẹ, everybody bó ṣe sáré lọ pọlọ́pàá títí ẹ̀ yẹn. Next thing, ó ní, "You no go pass money." Ẹ jọ.
Imagine.
Hello, mo kíwa kíwa, mo kíwa kíwa ó, gbogbo ibikíbi tẹ bá wà tẹ tí ń gbọ́ mi àbí tẹ tí ń wò mí. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára Kòwé, Yèyé Dára Kòkòkò. Ó lẹ ti rí yẹn o, ẹ̀yin èèyàn mi, ẹ ti gbọ́ fídíò yẹn. Ẹ̀yin olówó ayé, ẹ rọra, ilẹ̀ yọ̀, kí ló dé? Ó dẹ̀ jẹ́ kí sáré gbé yín débẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ gangan, ẹ jẹ́ kí sáré kà fún wa briefly. Bọ̀bọ̀ tí ẹ rí picture ẹ̀ tó harass woman yìí ní àsìkò ìgbà àwẹ̀ ní o Ramadan, gẹ́gẹ́ bí woman yẹn ṣe ṣàlàyé tẹ̀yìn àtẹ̀mí jọ̀bọ, ó ní òun gbé ọmọ òun, married woman ni, ó ń gbàwẹ̀, Ramadan ṣe parí ni, pé òun wá gbé ọmọ ti èèyàn pé òkè ò kóun sáré bọ́ síta kóun lọ ra oúnjẹ, kóun lọ ra nǹkan. Ẹ gbà wá, ibi tó ti ń lọ tó ti fẹ́ lọ ra nǹkan ni Mr. Baba, ṣé Baba Dex, ẹ jẹ́ bá yín wórúkọ ẹ̀ dáadáa. Mr. Bebex, Bebex ní orúkọ ẹ̀ gangan is Eddie Ebube, aka known as Bebex, aka Bebex ní òun ní Mushin ni ó ti ṣẹlẹ̀ ní Lagos State. So bí mo ṣe ń ṣàlàyé yẹn lọ, bóun náà ṣe sọ pé òun gbé bọ́ síta pé kóun sáré lọ wá nǹkan tóun máa fi ṣínú ààwẹ̀ tóun gbà ó during the Ramadan. Bóyá wá rà kíní yẹn tó ń lọ ló ní Mr. Bebex ló bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ pé à wá ń bí. Ẹ̀yin náà gbọ́ bí woman yẹn ṣe ṣàlàyé pé kóun wá ń bí, nǹkan tóun kó dání yẹn, nǹkan tó wà lọ́wọ́ òun yẹn, kóun gbé wá, òun náà fẹ́ enjoy bẹ́ẹ̀. Can you imagine? Kí ló máa ń ṣẹ̀yìn èèyàn wa ganan? Ẹni ẹlẹ́ni tó wá sọ wípé nǹkan tó wà lọ́wọ́, tó wà ní ọwọ́ òun bí bòwò, because ó lóun fọwọ́ kó aṣọ láti fi bo àyà, bí aṣọ yẹn transparent lẹ́nu pé kakùn sáré bọ́ síta, ká sáré nọ̀sẹ̀ ká ra nǹkan, pé òun wá wò pé bí nǹkan tóun rà dání òun ló sọ, òun dẹ̀ gbé fún pé gbà nǹkan tó wà lọ́wọ́ ló ní rárá. Ṣé ọkọ òun rí ìṣì ni? Ṣọkọ tòun lówó ni? Ṣé òun ò nídìí owó ni? Ṣé ìyẹ owó ò jẹun ni? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ibo la fẹ́ bá yàrá ìjà nígbà tó bá jẹ́ wípé ẹ̀yin ọ̀tá bá ti lówó ní Nàìjíríà, àwọn mẹ̀kúnnù ẹ máa ń rí wọn bí ìgbà tí ó jẹ́ wípé ìlò omi òjò, kò sẹ́ni tó stress pẹ̀lú ọ̀rọ̀ omi òjò. Ẹnu kó rọra gbé kinní ẹ̀ síbi tí òjò ti máa rọ̀ sí ni. Nítorí ẹ̀ tójò bá ti dá tó kún, tó dẹ̀ wá pọ̀, tó pọnmi sílé tílé kún tọ́nà kún bẹ́yẹn, ìlòkulò ló máa máa lò ó. Kí ló dé tí ẹ̀yin olówó ilẹ̀ Yorùbá Ní Nàìjíríà, tí gbogbo ilẹ̀ Nàìjíríà tẹ́ ṣe máa fọwọ́ ọlá gbá àwọn mẹ̀kúnnù tí yóò tí tó sì ń bẹ Ọlọ́run lọ́wọ́? Kí ló dé tẹ́ máa fọwọ́ ọlá gbá wọn lójú? Ẹ máa ṣe bẹ́ẹ̀ ni wípé kò sí èèyàn míì yàtọ̀ fún ẹ̀yin. Nǹkan tó bí èmi nínú nínú gbogbo ọ̀rọ̀ yìí báyìí, lótìtọ́ àti lódodo, ọlọ́pàá ti dá sí i. Kódà ó dà CPO àbí ìkọ̀kọ̀ tí wọ́n ní ó support Bebex, wọ́n ti yọ́nṣẹ́. Ọ̀rọ̀ yìí, matter yìí ti di, ó di kọ́ranjẹ́gbó, ó ti lẹ́tìkẹ́ gan ni. Bó ṣe harass lady yẹn tó di wàhálà nìyẹn. Lọ́rọ̀ kan ṣá ni lady yẹn bá pariwo pé kinní kan. Ẹ máa wá gbọ́ èdè tó ń sọ lẹ́nu ẹ̀ pé kó pọlọ́pàá, ipò náà lọ́lọ́pàá tó nígbà tí lady yẹn láwọn pọlọ́pàá, Bebex náà tó tún tó harass èèyàn o, a máa wá ṣe nǹkan o. Òun náà tún pọlọ́pàá tiẹ̀ tó já sí wípé so everybody ló ní ọlọ́pàá ara wọn ní Nàìjíríà. Ah, Nàìjíríà ti di rádaràda, Nàìjíríà ti di yamayama, Nàìjíríà is a dead, is dead. Mi mọ nǹkan tí ẹ̀yin kan máa ń pariwo wọn Nàìjíríà. Ṣé life tí gbogbo yín live, ẹ̀yin tẹ́ rí jájẹ dé, ẹ̀yin tẹ́ wà average, ok, àtẹ̀yin tẹ́ lówó dání, nǹkan tẹ́ ń live Nàìjíríà nìyẹn tẹ́ ṣe believe, tẹ́ ṣe stand for one Nàìjíríà, kẹ́ máa ní ara yín lára? So gbogbo police tó wà Nàìjíríà sìn, tó bá ti lówó, wà ní police ti tiẹ̀. Tèmi náà bá ti lówó, wà ní police ti tèmi. Lórí ìgbà tó lè rí ààrẹ tí lady yìí báyìí tó pọlọ́pàá, Bebex náà ń sọ wípé òun náà ní ọlọ́pàá ti tòun, òun náà pé ọlọ́pàá ti tiẹ̀. Ọlọ́pàá àtọlọ́pàá wá pàdé. Ọlọ́pàá àti ọlọ́pàá tó yẹ kí wọ́n protect ìlú, kán protect masses, ohun tí wọ́n gba salary fún nìyẹn o. Ṣùgbọ́n for sale dẹ̀ ni. Bí owó ẹ bá ṣe pọ̀ tó ní ọlọ́pàá side ibi tó bá máa mú ní Nàìjíríà. Abalajọ tó fi jẹ́ wípé any little thing tó bá ṣe, bí àǹkan kékeré, argument kékeré, ọlọ́pàá kó tó wí kó tó fọ̀, wọ́n ti lọ fọlọ́pàá gbé ẹ. Wọn ò wá ní fọlọ́pàá gbé ẹ tó kó dé police station. Ọ̀pọ̀lọpọ̀ kan tó béèrè ẹjọ́ lọ́wọ́ wọn, á kọ́kọ́ tì wọ́n mọ́nú gbùgùm síbẹ̀. Ẹlòmíì wá abandon ẹ̀ síbẹ̀ for days, torí pé kò léèyàn, torí pé ẹni tó wá fọlọ́pàá mú yàn yẹn, òun rí jàjà àbí ó close mọ́ ọlọ́pàá yẹn, òun rówó fún ọlọ́pàá. So it is not about the masses anymore, it is about àwọn ọlọ́pàá. Òbí tó bá ti máa rí owó, wàhálà ti wà. Àwọn olè tẹ́lẹ̀tẹ́lẹ̀ la mọ̀ wípé ẹ̀ ń ṣagbódegbà fún ẹ̀yin Nàìjíríà police. Àwọn olè la mọ̀ wípé ẹ̀ ń ṣagbódegbà fún, tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ ibi tó bá ti ń rob, tẹ́ bá pọlọ́pàá ń bẹ̀, tẹ́ ẹ̀ pé àwọn ọlọ́pàá pé ẹ ó lè rob, bí ẹ lè ẹ́ bá rí wọn at that moment. Ìgbà tó bá ti wá rob tó, táwọn yẹn wá pè wọ́n, tó sọ fún wọn pé a ti ṣe tán bẹ́ẹ̀ yẹn, lè máa lọ. Ìgbà ẹlẹ́ṣẹ̀ máa rí pàápùn pàápùn, wọ́n máa sáré, wọ́n wá máa fi mọ́tò ṣe bí wọ́n máa wá rough bí wèrè. Wọ́n wá débẹ̀, nǹkan tó fẹ́ lọ, wọ́n màmọ́ igbó má ti lọ o. Ìgbà yẹn náà wọ́n máa ń kó àwọn wrong people, wrong people náà máa lọ kó. Ìwọ gan tó wá rob ẹ, àfàìmọ̀ kọ́ máa kó ẹ mọ́. Wọ́n lè sọ pé wọ́n lo arrange ẹ̀, wọ́n lè sọ pé kinní kan, wọ́n á dojú case yẹn bolẹ̀, whereas they know the truth. Ẹjọ́, ibo la fẹ́ bá yàrá ìjà gangan gangan? Nǹkan tẹ́mi dé rí sí ọ̀rọ̀ tó wà lẹ́yìn, Nigeria government ò ní agbára mọ́, kò yé wọn mọ́ bí wọ́n ṣe fẹ́ curb everything. Gbogbo nǹkan ti dàrú ní Nàìjíríà, oníkálukú kàn ṣe bó ṣe wù ú ni. Tó bá ti lè lówó, tó bá ti ní owó kékeré báyìí, ẹnu kò lọ join cultist kan báyìí ní cult group kan báyìí ni, àbí kò lọ belong sí one group or the other. O ní láti ní bàbá ìsàlẹ̀ àbí ìyá ìsàlẹ̀, bàbá nígbẹ́jọ́, wà ní CP, wà ní DPO, wà ní kinní kan, torí tó bá ti fẹ́ harass àwọn èèyàn tó fẹ́ fìyà jẹ lọ́kàn ẹ̀, ọwọ́ kan ló máa pè wọ́n. Àbí tí o bá ní case, wàá wá pè wọ́n látòkè látòkè, wọ́n á máa give order, ẹ yẹ fi sílẹ̀. Ah God, èyí táwa gan ṣe nínú ọ̀rọ̀ yìí ló ń lọ lọ́ọ̀kan yẹn, gbogbo ẹ̀ náà kọ́ ní ìjọba. Bó tilẹ̀ jẹ́ wípé ìgbà tíjọba ò sanwó gidi fáwọn ọlọ́pàá, òun náà ṣe sínwín kalẹ̀ síbẹ̀ yẹn. Ọlọ́pàá tí ò mọ kò sí iye tẹ́ fún wọn tó yó wọn, wọ́n di rádaràda. Ẹni ẹlẹ́ni, ẹ wo bẹ ṣe harass ẹni ẹlẹ́ni, odidi ìyàwó ilé. Irú Bebex báyìí, ó máa níyàwó ilé, ṣó lè gbà kéèyàn ṣe irú kan tó ṣe fọmọbìnrin kó ṣe fún un? Oní kó wá gbowó. Ẹ wá imagine iye obìnrin tí Bebex àti ṣe fún pẹ̀lú peanut owó tó wà lọ́wọ́ wọn. Máa bọ̀ ń bí, ó yá, máa bọ̀, ṣé ò ní di owó ni? Ó yá, gbé kinní tó wà níwájú ẹ̀, kó jẹ́ kémi náà enjoy ẹ̀ yò sódà má lè fún ẹ lówó. Ṣé problem ò ní problem ní ṣọ́kọ ẹ má rí? Can you imagine? Ẹ̀mí ṣọ́kọ ẹ carry, ṣé ọkọ ẹ rich? Is that not an insult? Tí ọkùnrin kan bá wá sọ yẹn fún ìyàwó ilé ẹ Bebex, ṣé inú tiẹ̀ máa dùn sí? Lótìtọ́ àti lódodo ṣá, wọ́n ní owó ń wá. Ẹ jẹ́ kí n kà láti bí. At a meeting with the ladies' family member, activists and other Oldest on Tuesday, April 26, the CP vowed to get justice for the nursing mother. CP ó ti vow ní Mushin pé dandan wọ́n máa bá wọn get justice, ìyẹn obìnrin yìí. Owohunwa ordered the removal of DPO Olosun Bebex arrangement and asked the police gender department to take over the case. Nǹkan tó wá sọ fún wa bí nísìnyí pé DPO tí Bebex gbé jáde nígbà tí woman yẹn tó harass, tó mú tó pé ọlọ́pàá, Bebex náà sọ wípé òun náà lọ́lọ́pàá ti tòun, so òun náà pé ọlọ́pàá ti tiẹ̀, ìyẹn DPO. So DPO yẹn báyìí, òun ni wọ́n ti sọ wípé wọ́n ti ṣe kí ni, wọ́n ti yọ ṣẹ́. The CP also directed the probe of officers who collected, okay, the CP also directed the probe of officers who collected money before arresting the culprits, as well as those who forced the lady to make a video recanting her initial statement. You can imagine. You can imagine. Wọ́n ní wọ́n máa discipline DPO yẹn, ó máa jẹgba fún nǹkan tó ṣe yẹn. Ó tún support èèyàn tó ń harass èèyàn níwọ̀n tó yẹ kó protect èèyàn. Well, Nàìjíríà yẹ ẹ̀kọ́ mọ̀, Ọlọ́run kó ṣàánú gbogbo wa ni, á dẹ̀ máa wà òkè. Ẹ wo jàre, ẹ̀yin èèyàn mi, kí lẹ̀yin náà rí sí ọ̀rọ̀ yìí? Mi ìmọ̀ bóyá o ti ní jẹ́ victim rí o. Ǹjẹ́ ó ti ṣẹlẹ̀ sí ẹ rí? Ǹjẹ́ ó ti ṣẹlẹ̀ sí family ẹ rí? Ǹjẹ́ o witness something like that? Tó o bá ti wá ní experience àbí o mọ one or two things nípa kìjọ, torí Ọlọ́run, bá mi kọ síbi comment section, bá mi kọ síbi comment section. Tó bá dẹ̀ jẹ́ wípé o ní ó ń ṣe fún ẹ lọ́wọ́lọ́wọ́, àbómi èèyàn tó ń ṣe fún tí story yẹn tó dẹ̀ mọ̀ wípé ó jẹ́ ní o, ìwọ má hesitate láti pè mí sórí telephone number mi, 01521 7450243. Tó bá ti jẹ́ of course outside Nigeria náà ni +49 1521 7450243. Ẹ pè mí, kájọ sọ̀rọ̀, ká mọ̀ nǹkan tá máa ṣe sí ìwé àtúnṣe ní orí ilẹ̀ àti ìgbésí ayé ìrọ̀rùn fún àwa ara wa, fún àwọn èèyàn wa. Ọwọ́ ìwọ àtẹ̀mí ló wà. Tó bá ní kò kàn ẹ́, eléyìí kò kàn ẹ́, tó ń kò kàn ẹ́, kakàn dẹ́ pé complain ló kàn wá, kakàn máa complain ló kàn wá. Ẹ jẹ́ ká jọ wá àtúnṣe àti jọ mọ problem tó wà nílẹ̀. Let's join hand together and do what? And face the problem instead of complaining up and down. Ah, hey, let's do something. Má gbàgbé láti ṣe kíni, láti bá mi subscribe sórí YouTube channel. Ire o.